Ìjòlú ọmọ àwúrèbe, ìyá ìjòlú wo ọmọ àwúrèbe.
Bàbá o.
Ìfàmọ́mọ́ jẹ́ yàjọ́ jẹ́mi gbòòrò.
Bàbá o.
Èmi ni wọ́n ń ṣe yín tẹ̀ mí ẹlẹ́ẹ̀lẹ́.
Owó tẹ́ ní kí n lọ wá náà, mo ti ní kí n kó wá fún yín, mo ti rẹ́gbẹ̀rún 2 nínú.
Ẹrẹ́gbẹ̀rún 2 lẹ wá ń sáré tẹ̀ mí báyìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Káwá lẹ́gbẹ̀rún 10 lẹ láǹfààní àti mú wá, ẹ̀jẹ̀ tù kún gbogbo ara yín kìtìkìtì.
Bàbá, wàhálà náà ni wàhálà bó ṣe máa dáná mọ̀ ń bá ká.
Ẹ kọ́kọ́ bá ń kówó tí ń bẹ lọ́yìn. Ẹ sá rọra, kò sápẹ̀rẹ̀ pé yóò dà fún yín bọ̀rọ̀.
Bàbá, ẹ ti ń ṣépè.
Nígbà tá a ní kí ẹ̀yìn kẹ́ ẹ fagídí mú 5,000 wá ní nítorí yẹ kí n gba 20,000 lọ́wọ́ yín, ẹ wá mẹ́gbẹ̀rún 2 wà nù rẹ̀ wá tún sáré láti oṣù 2 tí mo ti ní kẹ́ ẹ mú wá. Tẹ́ bá ń gbọ́ àti ro mẹ́sẹ̀ ó lé ogún débodè, bógun bá ti débodè tó bá ń jókòó lọ́jọ́ yẹn máa ń fọwọ́ borí ara rẹ̀ ni. Òsì lèyí tẹ̀ ń ṣe yìí o.
Ọjọ́ ní kí n máa retí láti gbaṣẹ́ mi báyìí.
Ìgbà tó wó yín bá ti pé sí ń lọ kẹ́ ẹ wá gbàṣẹ́ tẹ́ fi gbogbo ojú kọlà wúruwúru. Ẹ kọ́ bí tí ń ṣe yín lọ́jọ́.
Ẹ ṣé bàbá.
Gbogbo ètè ti gbẹ láìsọ yẹ, sápá ti bá yín mulẹ̀ bí ẹgbẹ́ sùn. Eléni ní ayé, eléni ní ọ̀run, eléni ní ayé o, eléni ní ọ̀run, kò sóhun tí mo rà nígbà yín.